Taofeek jí mọ́tò kórópè gbé nìkòròdú, níbi tó ti fẹ́ẹ́ kùn ún lọ́dà míì nìfọ̀ lọ́wọ́ ti tẹ̀ ẹ́. Ọ̀dọ̀ àwọn ọlọ́pàá ìlú Ifọ̀ nípìnlẹ̀ Ògùn ní Ọ̀gbẹ́ni Waris Taofeek, ẹni tí wọ́n fẹ̀sùn kàn pé ó jí mọ́tò akérò kan tí wọ́n ń pè ní kórópè wà. Ìlú Ìkòròdú ni wọ́n ló ti jí i gbé, ṣùgbọ́n ọwọ́ àwọn agbófinró tẹ̀ ẹ́ nílùú Ifọ̀ lákòókò tó fẹ́ tún mọ́tò náà ṣe. Wọ́n láwọn ń ṣèwádìí nípa rẹ̀ lọ́wọ́, táwọn yóò sì fojú rẹ̀ balẹ̀-ẹjọ́ lópin ìwádìí àwọn kó lè lọ́ọ́ káwọ́ pọ̀nyìn rojọ́ níwájú adájọ́ ilé-ẹjọ́ tí wọ́n bá gbé e lọ. Aláròye gbọ́ pé ọ̀dọ̀ mẹkáníìkì kan tí Taofeek gbé mọ́tò ọ̀hún lọ nílùú Ifọ̀ láti ṣàtúnṣe sí i lára lọ́nà àrà tí ẹni tó ní mọ́tò náà kò fi ní dá a mọ̀ mọ́ rárá ló gbé e lọ. Mẹkáníìkì yìí fúnra ẹ̀ ló fura sí i pé iṣẹ́ ọwọ́ Taofeek àti ọ̀rẹ́ rẹ̀ tí wọ́n jọ wá kò mọ́ rárá, ló bá lọ́ọ́ fẹjọ́ sùn àwọn ọlọ́pàá tẹ̀sán kan tó súnmọ́ ibi iṣẹ́ rẹ̀. Àwọn ọlọ́pàá ọ̀hún ló sáré wá fọwọ́ òfin mú Taofeek tí wọ́n sì jù ú sáhàámọ́ wọn. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn SP Ọmọlọ́lá Òdùtọ́lá tó fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́ Etí Friday ọjọ́ 10 oṣù kọkànlá yìí ní olú iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà tó wà ní Eléwéẹran nílùú Abẹ́òkúta sọ pé ọjọ́ 7 oṣù yìí lọ́wọ́ àwọn agbófinró tẹ afurasí ọ̀daràn náà lọ́dọ̀ mẹkáníìkì tó ti fẹ́ tún mọ́tò náà kùn. Ọpẹ́lọpẹ́ ọkùnrin náà tó wá fọ̀rọ̀ ọ̀gbẹ́ni Taofeek tó àwọn ọlọ́pàá létí. Ó ṣàlàyé pé mọ́tò kórópè kan tí nọ́mbà rẹ̀ jẹ́ DDG 104 YH ni wọ́n gbé wá fóun pé kí òun bá wọn ṣàtúnṣe sára rẹ̀ lọ́nà tí ẹni tó ní kò fi ní lè dá a mọ̀. Gbogbo ìbéèrè tí ọkùnrin ọ̀hún sì ń bi àwọn méjèèjì ni wọn kò rí èsì gidi fọ̀ sí rárá. Ni ìyẹn bá dọ́gbọ́n wá pe àwọn ọlọ́pàá, táwọn yẹn sì sáré lọ fọwọ́ òfin mú Taofeek, ṣùgbọ́n tí ọ̀rẹ́ rẹ̀ ti sá lọ báyìí. Alūkkóró ní Taofeek ti jẹ́wọ́ ọ̀nà tó gbà jí mọ́tò kórópè òun wá sílùú Ifọ̀, àwọn sì ti pe iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka Ìkòròdú, táwọn yẹn sì sọ pé lóòótọ́ lẹni tó ní mọ́tò náà ti wá fẹjọ́ sùn àwọn pé òun wá mọ́tò òun kan. Níparí ọ̀rọ̀ rẹ̀, alūkkóró ní gbogbo ọ̀nà tó bá òfin mu pátá ní ọ̀gá ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn CP Alámùtó Abíọ́dún ní káwọn ọlọ́pàá ìpínlẹ̀ náà gbà láti fòpin síwà ọ̀daràn nípìnlẹ̀ Ògùn. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.